We were producing anybody and anything except what we should produce. I cannot use this my mouth with which I consecrate our Lord to say what we were producing. But they know it was regrettable. But when the schools were given back to us, I promised him. They took 40 years to destroy the schools. Give us back our schools. I give you 3 years. By the grace of God, we shall turn things around. And you will see a new Anambra State. By the grace of God, after giving us back the schools, after 1 year, Anambra moved from 30th, 31st, 36th position to the first position after 1 year. And for 10 consecutive years, we are either first or second. Then trophies, merit awards.
It's Obi. So a lot of, what do you call it? A lot of commentators are saying, while the likes of Amaechi, El-Rufai, Atiku, and others are mobilizing for ADC, what is Obi doing? Instead of him to be mobilizing the people in Eastern Nigeria? But the Obidients are like, ah, nah, it is Obi. If you give him your ticket, just don't worry about the rest. While others are saying, no, Obi should work for it and even like join them to run for their primaries. So that conversation is ongoing, by the way, right? And it is on the side. Right. Talking about those of them who are already like mobilizing for ADC. Here it was Malami in Kebbi. You know, Malami wants to be governor of Kebbi State in 2027 under ADC. But if you didn't know, now you do.
Gaba ce ta godiya ga Allah, gaba ce kuma ta godiya gare ku. Amma muna gari tsawon kwanuka, saboda haka za mu keɓe lokuta mu gana da ku, ganawa ta godiya, ganawa ta gudu tare, ganawa ta tsira tare, ganawa irin ta babu gudu babu ja da baya. Jama'a, kowa ya je gida ya huta, za a sanar da ku lokacin da za mu fara ganawa da jama'a, ganawa ta tarayya, ganawa ta soyayya, ganawa ta babu gudu babu ja.
Anyway, that was him. He is currently being fingered in the supposed terror financiers investigation. He is also being fingered, well, he is currently on bail from the EFCC for relooting Abacha loot. And is going to use some of the money to run for governor in 2027 under ADC. So is Keneri Dino. Keneri Dino too was in Kogi. At least everybody, like I said, everybody's going back to go and start mobilization so that from next year, yeah, they will start the race for their 2027, so to say. It's always the similar faces, the same rhetoric and all that. Keneri Dino.
There is one small boy. They said his name is Leke Abejide. Ah, kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ o. Kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ o. He came and said he started a Made in Taiwan APC. Made in Taiwan APC. And he said, "I am a Philip lawyer." But what I want to tell you is that Leke can never become a lawyer. He cannot even pass law school. It's not possible. It's not possible. So, you call me a Philip lawyer. As a lawyer, I was a panelist at the International Bar Conference in Toronto. As a lawyer, I was a panelist and a keynote speaker at the African Bar Conference in Ghana. Let them even invite him to Kubwa to speak. Or let them invite him to just try to to come and talk to the women. Then you will now know that there is, in fact, I don't need to belabor myself with him, but I want to give him three advice, because as a child of God and a man in the celestial realm, I will give him just three advice. Advice number one is that he should stop bleaching. He should stop bleaching. He is not Kollington. He's not Ayinla Kollington. He's not Ayinla Kollington. We in Okunland, we are not known to be bleaching. We are not known to be bleaching. And the advice why I'm asking him not to bleach is because anybody who bleach becomes highly inflammable to fire. We don't want him to get roasted. So please, he should stop bleaching. The second advice is that he should engage English teacher. Out of everybody that have gone to House of Reps in Okunland, is it not the same House of Reps that a lawyer of over 40 years represented the Yagba people, Shola Ojo, is here? Is it not the same House of Reps that Duro Meseko went to? Is
Just get ready. Okay? For those of you who are getting ready for their politics, these are the characters that are going to be adorning your screens very soon. And it's never going to be the conversation about anything logical. It is going to be character assassinations all through. You understand? So that in itself kind of like poses the danger of From running from frying pan to fire, I've been from fire to firewood, be to furnace. I don't know. So it makes the option so limited. And with a rigged system, right? You stand no chance, even if you have an alternative approach to what a leadership should be, you will stand no chance, unfortunately. You know? And as for WIKE, well, he's not really giving up. I told you that before, right? Right. His latest jibe at SEYI Makinde, the Solo Makinde Ibadan, is also covered in this clip. Do you want to see it before you go to bed? I know it's almost the last part. Anyway, like the broadcast though, if you are already like, I'm going to go to bed, right? But watch this if you can.
SEYI Makinde, my younger brother, he was in SDP. I know when he came to Mobi, I know those who brought it to me, a Bulikat, and the former deputy governor, who is here, and one lawyer that I remember. So SDP, he didn't make it. Before we arrived, how can those who met me in my house, who met me in my house, to not drive me out? I will never allow that. It doesn't make sense. From the first time that PDP leaders of the country sat down to conceive the idea of PDP, I was there. They were not there. I ran as chairman of council from 1999, 1998, December. I ran under PDP and I won. I ran for second time and I won. I ran for governorship and I won under PDP. Ask Bala Mohammed, which party did he run as a senator? Because our party has always thought that people come, they become governor, they become this, they now dictate what will to pursue those who have made sacrifice from the beginning, from the inception of the formation of this party. If people have allowed them before, we will not allow them. Of course, like I'm saying, they have no choice. But they are way out of the party. They know they have no choice again. They are their way out of the party. So remain firm, remain strong. Money is not everything. Money is good, but money has its own limitation. That's why money cannot go. It's only human beings that must reach. So let nobody be panicking himself because the president is wisdom to allow states to make progress, to bring development to their various states. Today, states are having a lot of money. Some of our own people to use the money to help us. They want to use it to kill the party. We will not allow them to kill the party. The tenure, like the chairman said and the deputy chairman said,
That's a WIKE. And the meeting he was kind of like addressing is his own faction of PDP, all right? Which means that, like I said last time, it is not over. That Turaki announced with WIKE's expulsion from PDP. But that was him there in his own position as former governor and a senior member of the PDP. It's going to be a long fight. So thank you so much for your time, everyone.
And indeed, remember to like the broadcast if you haven't already. I will see you another time. Enjoy the rest of the evening, and you should all have a wonderful week. Good night.
Máyégún làwa mọ̀ ọ́ làmọ̀ tó jódodo.
Mayegun Diary, na him be number one.
Máyégún làwa mọ̀ ọ́ làmọ̀ tó jódodo.
Mayegun Diary, na him be number one.
Máyégún ti dé o, ọ̀rẹ́ ará ìlú.
Mayegun Diary, na him be number one.
Lórí Facebook, lórí YouTube.
Mayegun Diary, na him be number one.
Gbogbo bó ṣe ń lọ ni Máyégún já wa sí.
Mayegun Diary, na him be number one.
Àṣírí ọ̀jẹ̀lú kì í bò níbẹ̀ o.
Mayegun Diary, na him be number one.
Bó bá ṣe eré, àní Máyégún máa wí.
Mayegun Diary, na him be number one.
Bó sì tún ṣe eré, wàá gbọ́ níbẹ̀ o.
Mayegun Diary, na him be number one.
Máyégún Diary, Diary Politico.
Mayegun Diary, na him be number one.
Godfatherism kò sí lọ́rọ̀ Máyégún.
Mayegun Diary, na him be number one.
Ẹ farabalẹ̀ sẹ́ o, kẹgbọ́rọ̀ lẹ́nu o.
Mayegun Diary, na him be number one.
Àní Máyégún làwa mọ̀ o, làwa mọ̀ tó jódodo.
Mayegun Diary, na him be number one.
Àní ẹ̀sùn ra kì í.
Mayegun ti dé.
Máyégún ti dé. Ọ̀jẹ̀lú ẹ̀sùn ra kì í.
Mayegun ti dé.
Àní ẹ̀sùn ra kì í.
Mayegun ti dé.
Lórí Facebook.
Mayegun ti dé.
Àní ẹ̀sùn ra kì í.
Mayegun ti dé.
Lórí YouTube.
Mayegun ti dé.
Àní ẹ̀sùn ra kì í.
Mayegun ti dé.
Bọ́ bàbá gbé wúrẹ́.
Mayegun máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Mayegun ti dé.
Bíjó ìgbádìyẹ.
Mayegun máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Mayegun ti dé.
Bí pẹ̀sìdó bá rúfin o.
Mayegun máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Mayegun ti dé.
Bí gómìnà kówó jẹ.
Mayegun máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Mayegun ti dé.
Ọlọ́pàá tí ń gba rìbá.
Mayegun máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Mayegun ti dé.
Aṣòfin tí ń rúfin o.
Mayegun máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Mayegun ti dé.
Òpùrọ́ olóṣèlú.
Mayegun máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Mayegun ti dé.
Ọ̀jẹ̀lú ẹ̀sùn ra kì í.
Mayegun ti dé.
Àní ẹ̀sùn ra kì í.
Mayegun ti dé.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀sùn ra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀sùn ra kì. Ṣùgbọ́n ẹni bá ti ṣe èyí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dèrò ní fi wọ́n níran o.
Mayegun ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Mayegun ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Ṣùgbọ́n ní bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dẹ̀rọ̀ ò ní fi wọ́n níran.
Wọ́n fowó bẹ́ẹ̀ o, Máyégún ó sọ pé wọ́n ò gbẹ́bẹ̀. Wọ́n fowó bẹ́ẹ̀, Máyégún ó sọ pé wọ́n ò gbẹ́bẹ̀. Oníkanṣá ti ṣe èyí tó yẹ kí wọ́n ṣe fáwọn ará ìlú tó gbé wọn débẹ̀ o. Àyè.
Mayegun ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Mayegun ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Ṣùgbọ́n ní bá ti Ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ Bádẹ́rọ̀ ò ní fi wọ́n níran.
Ha! Kì máa yí ṣeré, ọ̀rọ̀ yìí kì í ṣẹ̀fẹ̀. Kì máa yí ṣeré, ọ̀rọ̀ yìí kì í ṣẹ̀fẹ̀. Ẹni bá ti lè lẹ́bọ̀ lẹ́rù o, ọmọ Bádéró kàṣà ìtú wọn síta.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Ṣùgbọ́n ní bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ Bádẹ́rọ̀ ò ní fi wọ́n níran.
Tẹnitẹni ọmọ Máyégún ọ̀rẹ́ ara ìlú mọ̀mọ́ ni mo fọlọ́hún sọ ẹ̀ bá kìlẹ́bù. Lóòótọ́ olódodo ìlú ọ̀tá ìlú mọ̀mọ́ ni ìwọ ṣá máa ń ṣọ́ra kò sì mọ́ bẹ̀rù. Bọ́tà ń lè rí bóníṣègùn lè ka wọ́n mọ̀mọ́ fi ṣera wọn ni ó ti dẹ̀rùn tí wọn ò gbọ́dọ̀ sè mọ́bẹ̀. Èèpo ọ̀bọ̀lọmọ Bádéró tàjẹ́ ò gbọ́dọ̀ jẹ́, ó ti dọba lórí abínú ẹni kò sì mọ́ fòyà. Àìsíwọ́lu ní ẹnìkan ìgbódì ẹyin lábàrá o, gbogbo ẹni tó bá dán wò á kábùkù. Máyé.